Ẹ káàárọ̀. Happy new week. Ṣàlàáfíà lẹ wà? Gbogbo alamara gbà ní ọ̀sẹ̀ yìí o. Anyway, mo wà ní China, Guangzhou province precisely. Ṣé gbogbo yín ṣe gbádùn everything? Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, ẹ kú ojúde ọba àná, gbogbo ẹ̀ ló beautiful, ó dùn gan, gbogbo yín lè fine. Ẹ̀yin ọmọ Kwara, the Kwarans, ẹ kú Durbar festival. Ẹ̀yin náà ṣe, ẹ try, gbogbo yín lè fine, everybody ló fine. We are not here to compete with ourselves, we are just here to show our culture, heritage wa. Fẹ́ kó pa wọn, Ọlọ́run dẹ̀ bá wa ṣe gbogbo nǹkan lọ́ba ìfẹ́. Lórúkọ Jésù, ìlú wa ò ní bàjẹ́. Nàìjíríà, àjò lè dùn kó dàbí ilé. Ẹ̀yin èèyàn kàn máa ń wò bẹ́ẹ̀ ni. Ẹni tó bá wà lájò ló máa mọ̀ pé Nigeria is the best country to live. Best, it's still the best. Bó ṣe jẹ́ pé ìlú China sìn máa ń sọ fún yín, ìlú ilé mi ni mo rò pé mo ti sọ́rí, ìlú ilé mi rò pé this is the only country tí wọ́n máa ní, ah, bóyá o fẹ́ ta lé tọ̀nà, ó lọ sílùú òyìnbó. This is the only country tèmi rò pé ó worth to me. Èmi ni, because business woman lèmi. Ìlú tó bá yẹn ti ń wá, tó ti ń wá bí tó ti wọ one decade, ah, ó ti ṣiṣẹ́ bẹ́ẹ̀ o, o gbọ́dọ̀ mọ̀lé kó mọ̀ tàbí yẹn. So torí ẹ̀ ló fi jẹ́ pé ẹ máa rí pé inú mi máa ń dùn tí bá wà ní China. Mo tún ti ń bá tèmi lọ láàárọ̀. Anyway, ṣe rí ẹ̀yin tẹ́tí ní topic mi, mo kọ Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀ síbẹ̀. Àǹtí Kẹ́mi, Kẹ́mi, Kẹ́mi tọ̀kì lẹ́gbẹ̀rẹ́ ayé sìn ẹlẹ́yìn Kẹ́mi olú ẹ̀ ṣe Olúnlọ́yọ̀ mọ́. Oníkálukú ló mọ problem tó ń face, tá a dẹ̀ pray pé Ọlọ́run á bá yín settle ogun problem tẹ̀ bá ní. Mo ti sọ fún yín, èmi ọba Elizabeth, mi wá sórí social media yìí. I will not come to social media to come and kí n máa báyọ̀ fa. I won't do that again. I will never do that again. Tí n bá fèsì hàn lórí social media yìí, táwọn èèyàn bá máa sọ àwọn alẹ́ ni ẹ ti kọjá ìyá rẹ̀. Tẹ bá mọ̀ stop ṣe bẹ́ẹ̀, ó nídìí táwọn èèyàn fi ń pè mí stop ṣe bẹ́ẹ̀. So stop ṣe bẹ́ẹ̀ náà, èèyàn fi mọ̀ mí dáadáa, and I will not deviate from that rule and from that name. Àǹtí Kẹ́mi Olúnlọ́yọ̀, àgbàlagbà ni. Mo rò pé nígbà tí ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú Davido, àwọn èèyàn mú yín tì ọ̀ǹtí ìgbà tí mo jáde, tí mo bẹ̀rẹ̀ sí bá yín fà, àwọn family yín tí mo dẹ̀ mọ̀ pé brother yín tó pè mí yẹn láti UK yẹn, oh, you means a lot to her and it means a lot to you. Brother yín, kí ló ń wí?
啊？
Hmm?
做工啊？
Okay. Oh. It means a lot to you.
嚇？
Ẹni yẹn ló sọ̀rọ̀ tí mo fi fi yín lẹ̀.
我睇我先乜嘢嗰陣我打開㗎嚇。
Ẹ̀yin náà dẹ̀ promise ẹni yẹn pé ẹ máa stop ọ̀rọ̀ wọn yẹn, ẹ ti stop ẹ̀. Àǹtí Kẹ́mi, mi ì ní fẹ́ kémi àti yín kí n tún wojú yín lẹ́nu.
冇怕㗎，冇怕㗎。這個冇地喎，你要問過地喎。
Mi ì fẹ́ wojú yàn, mi ì like ẹ̀, torí wojú tèmi máa ń wà òkè. Mi ò kàn sọ̀rọ̀ lórí social media. Tí n bá sọ̀rọ̀, máa mú kókó jáde. Àǹtí Kẹ́mi, mo rò pé ní ẹgbẹ́ra ní investigative blogger, ẹ dẹ̀ máa ń pọ́n ara yín bí ìgbà tó jẹ́ pé síra ọmọ bíbà, ọmọ bíbà, ah, wo wàá kó máa get ẹ̀ sí. Ṣe ti get ẹ̀? O get bíbà, ah. So nǹkan tí mò ń try láti sọ ni pé, Àǹtí Kẹ́mi, tẹ bá jẹ́ investigative blogger, tẹ dẹ̀ believe pé ohun yín ó káàkiri àgbáyé, Tẹ́ believe pé kò sẹ́ni tí ó mọ̀, tẹ́ wọ́n pààyàn lẹ́mọ iṣẹ́ ìjù everybody lọ. Mo rò pé kẹ́ ẹ lo iṣẹ́ yẹn, kẹ́ ẹ lò ó pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú ọpọlọ tó dání, kẹ́ ẹ lò ó láti fi tún image àwọn èèyàn ṣe, kò yẹ pé láti fi bà image àwọn èèyàn jẹ́. Mi ì fẹ́ mọ nǹkan tó pẹ̀yìn àti Ìyábọ̀ pọ̀, mi ì fẹ́ mọ nǹkan tó pẹ̀yìn àti anybody pọ̀. Number one, tí nǹkan bá pẹ̀yìn àti Ìyábọ̀ pọ̀, kò mi rò pé ọmọ ẹ dá sọ̀rọ̀ yín rí. Ọmọ ẹ náà, bí gbogbo yín ṣe ń sọ, ẹ wà ń showbiz, ọmọ ẹ náà wà ń showbiz, everybody ló wà ń showbiz. Bí ọmọ yẹn ṣe wà ń showbiz, at least a bá mọ̀ ìgbà tọmọ yẹn ti wà ní entertainment industry láti kékeré ni. Kò dẹ̀ sí èèyàn kankan tó máa ní pé ọmọ yẹn ó gbá òun rí. She goes on her own way, kò ń béèyàn kankan jà. Kò mi tí ì rí ibi tán ti sọ̀rọ̀ ẹ̀. Even gbogbo wa la rí ìjọ́ tọmọ yẹn grant interview tó ṣe mọ̀, ẹ ti mọ̀ àwọn ọmọ èdè dé wọ́n wáyé tiwọn lọ́tọ̀ ni, àwọn ọmọ ìwá ayé tiwọn lọ́tọ̀ ni. Àǹtí Kẹ́mi, kí ni Priscilla ṣe fún yín? Kí ni Priscilla ṣe fún yín? Ẹ fi Priscilla sílẹ̀. Ẹni tó dá ọ̀rọ̀ lẹ̀ láti Tanzania fúnra rẹ̀, ẹni yẹn ti pull down post yẹn, ẹni yẹn ti ó ti ṣe nǹkan tó yẹ kó ṣe, ó ti àwọn èèyàn ti ń sọ tiwọn lọ́tùn lósì. Tẹ́yìn bá jẹ́ tẹ́ fẹ́ ṣe bíi grandma, tẹ́ fẹ́ ṣe bíi màmá dáadáa, tẹ́ fẹ́ ṣe bíi ẹni tó ọmọ Priscilla kọ́ ló kó bá yín, kò kó bá yín. Ẹ jọ̀ọ́, mo fọlọ́n bẹ̀yìn, ẹ fi Priscilla lẹ̀, ẹ fi ọmọ yẹn sílẹ̀. Àǹtí Kẹ́mi, ṣe mọ̀ pé mo wá as a gentlewoman láàárọ̀ Monday, àárọ̀ làwọn wà ń bíbá, àti wà lọ́sàn-án, àti wà lọ́sàn-án bíbá tí máa wọ̀ gan bí tó wà láwa, àti wà lọ́sàn-án bí mo wá. Mo fi Ọlọ́run bẹ̀yìn, ẹ fi Priscilla sílẹ̀, ẹ mú nǹkan mi, ẹ mú ọ̀rọ̀ mi sọ. Tó bá sọ nǹkan kan, Priscilla ò àtọkọ Priscilla, àwọn méjèèjì nílùú yẹn, ẹ lè thank God kò sí ibi tí ìjọba wọn ò ṣé wọ́n wá síbi wedding wọn ni. Pastor and president, ṣé wọ́n wá síbẹ̀ ni? Ṣé wọ́n sọ fún yín pé wọ́n mú owó ìjọba, wọ́n náwó ìjọba kan ni? Kí ló kan ọmọ ọlọ́mọ? They are doing the way tínú wọn fi ń dùn, lọ́ fi ń show love síra wọn. Bó bá wù wọ́n, wọ́n lè ṣe wedding America gan, wọ́n lè lọ ṣe wedding ní London, anywhere tó bá wù yàn lọ lè ṣe. Owó kálukú ẹ̀ lówó ẹ̀ ló ń ná. Ẹni tí mi ò tí ò mọ bí mo ṣe ṣiṣẹ́ mi, ẹni tí ò mọ bí mo ṣe ń ṣayé mi, kí ló kàn pẹ̀lú owó tí mò ń ná? Oníkálukú ló mọ bó ṣe máa ṣe. Ohun tó yẹ kéèyàn máa ṣe jù láyé ni, tó yẹ kéèyàn máa ṣe jù láyé ni ìgbéyàwó àti birthday ló yẹ kéèyàn máa celebrate láyé jù. Tẹ́ bá náà àwọn Tanzanians tọ́ bá nínú wọn ò dùn, wọ́n ń ṣe kinní kan, kí ló kàn wọ́n pẹ̀lú bínú ọmọ ìlú kan ò bá dùn? Kí nìyẹn mì?
哎，啊啊啊啊！
前面那里。
No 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 no
这里吧。
Ayé bàbá yóò mọ Kó mọ̀ bẹ́ẹ̀.
no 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 no。
Mo sọ fún pé straight lánàá lẹ́ẹ̀kan. Ẹ send message sí ẹ kinní, ẹ send ẹ sí link. Ó mọ̀ náà, ó mọ̀ náà. Mo sọ pé ń lọ báyìí, gbéra láti lè mọ̀ pé eléyìí ò mọ̀ ibi tó ń lọ. Kí n fún kò mọ̀ náà.
就这里啊，就 OK 啊。
嗯，Kí lẹ́yìn kí n ṣe fẹ́ pè ní.
嗯。
Kí lẹ́yìn mo lè fẹ́ fi application jọ yìí.
就 这里啊，OK 啊，就这里啊。
No.
啊，就这里。
Ẹ ẹ.
啊 no no。
No. Ibi táwọn akọ lélẹ̀.
OK 了，就这里了。
No no。
啊，1 2 3 128，看到没有？
没有没有。
Ṣé ẹ bíbá ẹ̀kọ́? Ṣé bí ni bíbá ẹ̀kọ́?
啊？
No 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 no. Ẹ má ẹyin yẹn má ẹ má ohun tó máa ń ṣe mí ọ̀tọ̀ máa ní olóbùkún yóò máa mọ̀ nù.
Hello? This taxi took us to another place. Talk to him. Okay.
喂，喂，你那里不是丰原路128号吗？政务中心这里啊。
Hey, hold on with that.
他那里写着丰原路128号啊。啊，
Okay, la.
你喂，
Hello? Yeah? Yeah, I want to go and get the result now. Níbo lọkọ mímọ́ tó bẹ̀rẹ̀? Ṣé ibẹ̀ ni? Mo ti ẹ wo message, ẹ máa bọ̀ ẹ fi wọn ṣe bó tí wàá bá yín bẹ̀ yẹn, ṣe bó ń fún ẹ tí wàá bá yín, ẹ fi wọn bẹ́ẹ̀, ó wà ní platform, ẹ wo message yín. Ẹ bá ṣe ti ń gbọ́ mi sìn? Mo pa kíní yẹn, ṣe ti ń gbọ́ mi sìn? Mo ṣe ti ń gbọ́ mi sìn? At least, are you hearing me now? Ah, téèyàn bá mọ ibi tó ń lọ, ṣé yẹ kó sọnù? Ṣe ti ń gbọ́? Are you hearing me? Abẹ́ gbọ́ mi? Ẹ ṣó gẹ́gẹ́ kí mo bóyá ẹ̀ ń gbọ́ mi. Ẹ jẹ́ kí mo bóyá ẹ̀ ń gbọ́ mi kí n tó máa sọ̀rọ̀ lọ. Are you hearing me? Ẹ jẹ́ káwọn bóyá ẹ̀ ń gbọ́ o. Ẹ ṣó lọ́ọ̀fù, ẹ jẹ́ mọ́ o. Are you hearing me? Máa wò lórí. Okay, you are hearing me now. Okay, ẹ má bínú. Ah, nígbà tí mò ń lọ ibì kan, tá a dẹ̀ ń lọ ibi tá a dẹ̀ ń lọ, tó dẹ̀ pé ibi tá à ń lọ kọ́ yẹn, tí mo mọ̀ pé ibi tá à ń lọ kọ́ yẹn, ọkọ mi náà mọ̀ pé ibi tá à ń lọ kọ́ yẹn, so a máa yẹ kó mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ là ń lọ. Okay, àti Kẹ́mi, mo expect pé tí nǹkan bá ṣẹlẹ̀ ń lu yẹn, ká ní wọ́n sọ pé inú àwọn ò dùn, ṣebí ìjọba ni gbogbo everywhere in the country, kò sẹ́ni tí wọ́n dùn náà síjọba. Gbogbo ìlú ni everybody ló ń kanra. Even bí tí mo wà yìí, ìlú tí mo wà yìí, everybody ló ń kanra. Mo rántí ìgbà kan tán ní kíjọba tán ní kó máa bí ọmọ ẹyọ kankan, tó bá bímọ méjì, ó máa san fún ìjọba. Wọ́n jà, wọ́n protest against it. Most of them, àìmọye nǹkan tó ń ṣẹlẹ̀ tó yẹ pé níbí báyìí, tó yẹ pé nǹkan tó ń ṣẹlẹ̀ rí tá à ń gbọ́. Kálukú ló mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú. Gbogbo ìlú ló ń kanra. Americans, àwọn Americans ló ń kanra, Canadians ń kanra, gbogbo èèyàn ló ń kanra. So tó bá náà fẹ́ ṣe election lu wọn, ṣé àwọn ọmọ fẹ́ ṣe wedding, ṣó di ó di election mú rí? Ṣó ní káwọn má ṣe wedding wọn tó wọ́n fẹ́ ṣe campaign, ìjọba kan fẹ́ change ìkan bá, kí ló kàn wọ́n pẹ̀lú ọ̀rọ̀ ìjọba? Kí ló ẹ̀dùn náà, kí ló kan ọ̀rọ̀ ìjọba pẹ̀lú àwọn tó ń ṣe wedding wọn? Tí ò bá jẹ́ lára, tí ò bá jẹ́ ká máa bínú ara wa, wọ́n tiẹ̀ wá, wọ́n tún wá sọ̀rọ̀ yẹn. Àwa èèyàn kan torí ẹ̀ dàrú tó bọ́sítà tó sọ̀rọ̀ gan, ẹ̀yin náà wá pọ̀ tí ilé kín àwọn lẹ́fẹ̀ẹ́ máa dẹ́rù bà Tanzania àti Israel. Ṣé ẹ̀dùn náà, ṣé ọkọ ọmọ yẹn kéré nu ayé lu yẹn? Ṣọ́kọ ẹ̀ kéré nu ayé ni?
Ṣe rò pé kàn lè máa lọ ẹni ọmọ tó lè ó wà ó, she's in a secured hand. Ẹ ṣe ń júwe ẹ̀yẹ́ ẹ̀ family ẹ̀ ò ṣe kinní kan, family ẹ̀ ìyẹn ò kan anybody, kò kan yín àti Kẹ́mi. Táwọn máa sọ̀rọ̀ family, ṣé bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ family yín, bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ bàbá yín, bí bàbá yín gbogbo wa tẹ́ ní bàbá yín wù sí yín láyé, tẹ́ náà family yín wù sí yín, àwọn ẹbí yín wù sí yín, ṣé ìran gidi lẹ́yìn ti wà ní? Ṣé family yín dà? Àti Kẹ́mi, ìfẹ́ bá yín jà, mi ìfẹ́ bu yín, mi ìfẹ́ sọ̀rọ̀ sí yín. Àti Kẹ́mi, tí n bá padà wá lórí ọ̀rọ̀ yín, ó máa lè o. Mo ti sọ, mi ìfẹ́ máa béèyàn kankan jà, mo kàn fẹ́ máa wá sórí social media kí n máa rẹ́rìn, kí n máa ṣe. Àti Kẹ́mi, tí n bá padà wá lórí ọ̀rọ̀ yín, máa fọ̀rọ̀ yín ṣe comedy, ó dẹ̀ máa dùn. Ṣé àwọn kò sẹ́ni tó fọ̀rọ̀ gbogbo ogun problem, kò sẹ́ni tó fi bú yín láti jọ, kò séèyàn kankan tó ṣe kàn yín lára. Ọlọ́run, tí n bá kàn yín lára for, mo fi Kristi búra, for 2 weeks ẹ máa máa sunkún. Tí ìbá jẹ́ kẹ́ sunkún lórí social media, ẹ lọ́mọ àlè ni mí. Ẹ dá, ẹ tún dọ̀rọ̀ ọmọ yẹn padà, ẹ dá ọ̀rọ̀ Priscilla padà, ẹ fi ọmọ yẹn sílẹ̀, ẹ fi Priscilla sílẹ̀. Priscilla ò sí ní ogun ayé yín. Ọ̀rọ̀ Priscilla àtọkọ ẹ̀ kò kàn yín Nàìjíríà, kò kàn yín ní anywhere, kò kàn anybody. Ọmọ yẹn wáyé tiẹ̀, ó ń ṣayé ẹ̀ ni. Ẹ lọ pass ara yín. Gbogbo ẹ̀yin olórí burúkú tẹ wá kóra yín jọ, tẹ wà ní ẹ̀yin subordinate, tẹjọ́ ń lùlù orí burúkú, tẹjọ́ ń sán méjì lábẹ́lẹ̀, orí yín burú ni. Ẹ má worry, tí má padà wá fún yín, ẹ má hate mi. Ẹ mọ̀ pé mi ò rán anybody yín. Tí má fi come back, ó máa le gan. Ẹ fọmọ ọlọ́mọ sílẹ̀, jẹ́ kó enjoy marriage tí ẹni yẹn. Showbiz ló wà, tó bá wùn ó lè jẹun kó ṣó nǹkan tọkọ yìí. Ẹ̀yin lẹ máa ní kó wọlé, kó má ṣe kíní fọ. Ẹ̀yin lẹ máa sọ fún pé kó má ẹ fẹ́ rí mọ́, torí kíni kó má wá sórí social media fẹ́ ẹ̀yin ta ni? Inú yín máa túbọ̀ máa bàjẹ́ sí ni. Ọmọ yẹn lẹ́yìn nǹkan ọmọ yẹn máa gbó. Àjọkẹ́, tó bá ti anything kó máa ṣòwò wa, everybody, ẹni tí inú ẹ̀ bá dùn sí kó tap anointing, ẹni tí inú ẹ̀ bá dùn sí kó bínú, kó kínú ẹ̀ kó káyé wọn bàjẹ́, kó rí wọn padà bámbàm. Anything show us. Àwa bí amọ̀ kan gbàdúrà fún ẹ lójoojúmọ́. We pray for you, we pray for you, and nothing, nothing ni mo sọ, nǹkan kan ò ní ṣe ẹ, kò ní ṣọkọ ẹ. Àwọn ọmọ tó bínú lu yẹn, nǹkan kò ní ṣe mọ́. Ó máa bí ọkùnrin wàá bóbìnrin, ikú ayé kò ní pa ẹ́. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ronú ìbànújẹ́ sí ẹ báyìí, tó rò sọ́kọ ẹ, ìbànújẹ́ ló máa bá wọn. Tó rò wọnú family yẹn, káwá ní family yẹn ò dá rárá rárá tẹ́lẹ̀, ká ní wọn ṣe, ká ní wọn burúkú ni wọn, torí pé wọ́wọ́ bẹ̀, torí pé Ọlọ́run, God has anointed you. Ọmọ Ọlọ́run nìyẹn, ó wọ ibẹ̀ yẹn. You came in as an angel to that family. Gbogbo ẹ̀ṣẹ̀ tó léwu kí ìdílé yẹn ṣẹ̀, gbogbo ogun tó léwu, gbogbo ogun ohunkóhun tó lè wọnú ìdílé yẹn, apá rẹ nítorí tiẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ wọn àtẹ̀yìnwá nítorí tiẹ̀, ọ̀run parẹ́. Ó ní jìyà ìmọ̀dí, ó ní rógun tó mọ́wọ́, ó ní rógun tó mẹsẹ̀. Ogun ayé ò ní borí ẹ̀ lágbára Ọlọ́run. Àti Kẹ́mi, ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ ara yín. Tọ́lọ́run bá ti dẹ́yìn lẹ́dàá ká fi bí san bí tó jẹ́ ibi yẹn ni àti bí ẹ̀yin tó jẹ́ pé Ọlọ́run ti dá yín mọ́ iṣẹ́ ibi, kẹ́ máa ṣe bí tó jẹ́ pé ẹ̀ ń gbàgbé ọ̀rọ̀ àná, ẹ máa dúró lórí ọ̀rọ̀ kan, ẹ máa sọ̀rọ̀ kan náà ní. A ti mọ̀ yín, amọ̀ràn yín bíi ẹ̀dá abatẹnijẹ́. Torí ẹ̀ ni pé ìbàjẹ́ òde ní kúrò nínú ayé yín. Ẹ fọmọ ọlọ́mọ sílẹ̀, ẹ wá bí lójú kò sí. Ẹ̀yin, ẹ káàárọ̀, ẹ káàárọ̀ lọ́dọ̀ yìí ní ọ̀dọ̀ ẹ̀yin kan, ẹ ti sùn lálẹ́. Èmi wà bí o, mo wà bí tí mo ń gbà sí ẹ̀rí bí mo ṣe ń. Ẹ̀yin èèyàn kan wá sọ yẹ́rìn igi 25 bí yẹn, mo tún wọ̀ 2006 ó mo tún ẹ̀rí. Kò sí nǹkan kan tó máa ṣe, kò sí nǹkan kan tó ń ṣe. Mo ní wọn lóríṣiríṣi, different different design. 2000 ní 06, 25, ẹyọ ẹyọ. Tó bá mú 25,000 dání, wàrà yẹ́rìn oríṣiríṣi lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ la ṣe wà mí. Èmi gan miss everybody o. Ẹ̀yin tí a tó gbàsíkì mí ní wáyé tì.
Ẹ̀rọ ní mọ́tò nígbà tẹ́mi ò ṣe bá a ṣe wà yìí lórí bíbá ibẹ̀ làbá tún lọ 10 years old. Gbogbo wa fine, àwọn wà mí wọ́n gbá skẹrẹ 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 ó ga. Ibi la wà. Tẹ́ bá wàhálà tí mo ti ṣe ní ìlú yìí, àánú mi á ṣe yín gan. Mo ti ṣe wàhálà gan. Àwa from one factory to another, from one factory to another. Tó bá mọ iye ẹrù tán ti load, tí mọ iye container tí a ti load lọ sí Nàìjíríà. Ó ń ṣe iṣẹ́ company mi ni o, iṣẹ́ company mi ni o. Lọ́wọ́ àbí tó kò sí iṣẹ́ company, iṣẹ́ àlìsí mi o. Àwa load containers mi, àwa load containers mi. A tún lọ ibi kan lálẹ́ o. So ibi tá a ti lọ tẹ́lẹ̀, tá a ti mọ factory, a ti rí ibi tá a ti rí ẹrù, a ti rí ibi tá a nǹkan tá a fẹ́ load ńbẹ̀. Àwa la máa wálé ní Monday. Even by time tá a lọ ní jẹta yẹn, a lè meet up, time ti lọ. Dáadáa débẹ̀ gan, mo sì rò pé à tá àti ẹ̀sìn àwọn truck wa ti park síbẹ̀, tó ti park, wọ́n ti pè wá pé àwọn ti wà ń bẹ̀. Tó rárá, tó wá ti débẹ̀ la máa tó ṣe máa lánàá, máa kúrò, la máa lọ bá wọn. Láti dé environment tó ti lọ, kò ń ṣe ibẹ̀. So a tún ti ń lọ bò mí. I need five, I need five. Ah, ẹ máa send message mi lórí 070. Okay, mi náà máa send staff mi, á pè yín, máa pe staff mi kó bá yín sọ̀rọ̀, tàbí kí n fi nọ́mbà mi sí under kìíní. Ẹ send message mi lórí WhatsApp, màá wá ń jẹ́ kẹ́ bá staff mi sọ̀rọ̀. Ó wà nílé, ṣe ẹ bá staff mi sọ̀rọ̀, a lè tẹ́ bá ṣe video call pẹ̀lú ẹ, ẹ choose mi tẹ́ bá like. Mo ní wọn lóríṣiríṣi. I have more than 10 designs of this kind of earrings. I have 10 designs tó máa ń lò. Tí bá ti wọ, reason tí mo fi máa ń lò ó ní pé tí bá fẹ́ travel, tẹ́ bá ṣàkíyèsí mi, mi ò kí ń lo jewelry tó wẹ̀ wọ́n, mi ò kí ń lò. Reason ni pé tẹ́ bá lọ sí stop over gbà mí, wọ́n máa ní kẹ́ máa bọ́ earring yín bọ́ kíní yẹn kẹ̀dẹ̀rẹ́, ó sọ nǹkan nù gan. Ìwọ tó bá lọ lo jewelry tó wẹ̀ wọ́n tàbí inú plane, bóyá tí n bá fẹ́ sùn, tí n máa ń ṣe báyìí, máa ń fẹ́ bọ́ ibi tí mo ti ń bọ́, tí earring bá lọ ṣẹ́ mọ̀ and bóyá mo ṣe ń lọ káàkiri, mo jẹ́ ọ̀kan tó yẹ pé tí n bá ṣe ìfẹ́ jáde, tí n bá múra ni máa ń lo jewelry tó wá máa fi tó bí ọ̀sán, máa bọ̀ dànù. Jewelry ò mo ń wò gan, bóyá jewelry ò fi bẹ́ẹ̀ convenient fún mi mọ́, to be sincere. So oríṣi sọ pé tí n bá fẹ́ jáde, àwọn gbẹrẹgẹrẹgẹrẹ yìí máa ń lò torí máa dànù. Bó láìgbà tí mo ti dé ilé ìmú wọ̀ wá, ó ṣe wà ó mú wọ̀ wá, ó ní máa lò. Tẹ bá ṣàkíyèsí mi tí mo gbogbo China mi tí mo wà, àwọn jewelry olówó kékeré ni máa ń lò, ó ní máa dẹ̀ lò throughout. So bó ṣe rí nìyí. Ọjọ́ òní tí èmi ní wáyé tí ẹ̀yìn tí wàá mú ní kínkín kẹrí mi. Ẹ̀yin màámi, àwọn màámi kan sọ pé àwọn òbúrò mi, àwọn fásitì kan ẹ, àwọn òrí mi, àwọn òṣè ẹ kò ń ṣe bẹ́ẹ̀. Bóyá láti bí ọ̀tún la lọ, bóyá màá lo orí ọ̀fẹ́ àti ṣeré jó fún yín ṣe, because mo busy ni. Ah, mo busy ni. Àwa ṣiṣẹ́ ń bí ni, kò rọrùn bẹ́ẹ̀ yẹn. Mo busy ni. Tí má máa fi dé hotel báyìí, ẹ mọ̀, mi lè sọ, mi gbọ́dọ̀ sọ container tí mo wá lòdù bí rẹ̀ fún Ọlọ́run. Iṣẹ́ company mi ni láti Nàìjíríà láti wá láti ṣe wálẹ̀ wa. So tẹ bá fi rọ́kọ mi, tọkọ mi wá síbí, ọ ó ń ṣeré kékeré. Iṣẹ́ company mi bá a ti ṣe ń ṣiṣẹ́ wa dẹ̀ nìyẹn for long. So ó kàn àìmọ̀ orí ọ̀fẹ́ láti tún rí àwọn partners yẹn láti tún ṣe kí ni iṣẹ́ wa káàkiri. That's it. Ó busy ń bí ni mi ní bá máa fi dé bá gbá wọn máa ro mí, ó máa ti rẹ̀ mí gan. Eléyìí tí mo lọ yìí sí, ẹ mọ̀ gbà tí màá tuntun wọlé, àfi tí ẹni tá bá ní kó wá, because staff kan wà tí ọkọ mi ti pè pé kó wá síbí báyìí, because wàhálà tá a ṣe last weekend ti pọ̀ jù, pọ̀ gan. Ojú mi ti mo ti a ní ìgẹta ni mo tó ráyè wọ inú ọjà ayọ̀kan báyìí pé kí n tẹ́ kó n fẹ́ lọ wo ọjà ẹ̀kẹta ní ìráyè, mi ò ráyè rárá. Kò dẹ̀ sí wọn bẹ́ẹ̀ kí n lọ, kí n jáde ojú pé mo ní ọjà kan tẹ́ kò sí mọ́ rárá rárá. Mo dẹ̀ ní àwọn kan tẹ́ kún jẹ mí lówó tí mo ti send owó sí wọn tí mi ò gbọ́jà lọ́wọ́ ẹ̀. Mo kàn ní jẹ́ lọ síbẹ̀, that's all.
Tí ó bá yẹ kọ́kọ́ mi rí sáì pé tó tọ́ mo jẹ ẹni ẹ fẹ́ fún mi lówó, owó mi wà níbí, ó tún fẹ́, a tún fẹ́ lọ bù mí nù. So mi ní wáyé tí o gbogbo alamara àánú gba amara jẹjẹ ojú òní tiwa àdé ní dààmú. I love you, I love you. Ṣíngó làwa o, bí làwa ti ń manage life wa o.
Àbúṣi à á lò padà torí mo ṣe right wọn, wọn rà dẹ̀ tí rí reply. À á lò padà. Tí wọn bá dẹ̀ ṣí, á jẹ́ pé lè náà la máa máa lò lọ. Eléyìí jẹ́ kí n lẹ́nu wípé ó yẹ kí n ní two number so that àwọn tó bá mọ̀ pé yes, Lady K nọ́mbà méjì ló ń lò, tí wọ́n bá reach out sí mi níbì kan, wọ́n á reach out sí mi níbì kan. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, nọ́mbà tí mo lò sí òun lẹ́wọ̀ lójú screen yìí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ bá mi rajà, àbẹ́yìn tẹ́ ti make payment tí mi ò tí respond sí yín, tẹ́ ti send teller sórí fóònù yẹn, mo fẹ́ kẹ́ rí wípé mi ò rí, ẹ̀yin náà máa tẹ̀ ti rí pé kò deliver. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ contact mi lórí bíbá ẹ̀. Àbẹ́yìn tẹ́ ti rajà, tẹ́ nídìí one or two things láti bí mi, so ẹ jọ̀ọ́, ẹ pè mí sórí WhatsApp number mi. Ojú òní tìyè. Àwọn táǹtà àtà wig, àwọn wig lóríṣiríṣi, fine fine wig, àwọn oní coil, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo lò kan lánàá, very beautiful. Bí mo ṣe parí program báyìí làwọn èèyàn ti ń wá fún pé, ah, àwọn like wig mi, this and that. So mo láwọn nǹkan tó fine. Àwọn ọjà mi, tẹ́ bá ń gbọ́ àwò má lè lọ, òun lọ́jà Lady K. Èmi ń ta àwọn nǹkan designer, èmi lè má lo designer. Àwọn nǹkan tó da tẹ́ máa lò, tó jẹ́ pé tó bá rí lára yín, wá mọ̀ pé yes, ẹni lo aṣọ tó da, ó lo jewelries tó da, ó dẹ̀ lo fine wig, ó dẹ̀ lo nice purse. Àwọn nǹkan tí mò ń tà nìyẹn. So ẹ jọ̀ọ́, ẹ patronize mi, ojú òní tìyìn. Lẹ́yìn yẹn, product iléeṣẹ́ TL Natural Herbal. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi tẹ́ ní diabetes, òun rèé, ẹ̀ tún gbúrú ẹ̀ mọ̀. Tẹ́ bá gbọ́ pé ó di gbére, ó dàrínà kò, diabetes yẹn ni o. Ń tẹ́ máa lò lélẹ̀ abẹ́gbọ̀n, ohun tẹ́ máa lò lélẹ̀ láti iléeṣẹ́ TL Natural Herbal, two pack tí mo mú dání lẹ máa lò tó bá ti jẹ́ diabetes. Àfi tó bá yẹ pé diabetes yẹn ẹ̀ṣẹ̀ detect ẹ̀, ẹ ṣàtètè lo ẹyọ kan ẹ̀, kẹ́ fi ṣe kíni, kẹ́ fi kásẹ̀ ńlẹ̀, kó padà síbi tó ti ń bọ̀. Tẹ́ bá gbọ́ ẹlẹ́rùgbẹ́rù ẹ, ẹ dẹ́rù ẹ̀ padà fún pé ẹ nídìí diabetes. Tó bá yẹ pé ó ti pẹ́ lára yín, méjì pack yìí lẹ máa lò. Confirm ni, people were testifying pé yes, ó ṣiṣẹ́. Ọdún kejì rèé tí mo ti bá lè ṣe TL Natural Herbal polówó ọjà. Their product is very good. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo manpower, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ pakuru mọ́ dáadáa, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ play ball, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wọ Jerusalem, ilẹ̀ ọlọ́ràá, tí ẹ fẹ́ ṣiṣẹ́ gidi, nǹkan tẹ́ máa lò lélẹ̀, àgúnmu manpower. Ẹ̀yin mummy, ẹ lè ra fún àwọn boyfriend yẹn, ẹ lè ra fún daddy. Ẹ̀yin daddy náà, ẹ rà á kẹ́ máa fi ṣe kíni, kẹ́ máa fi gbọ́ṣẹ́ àwọn mummy, kọ́ máa bá wò ta, kọ́ máa bá máa wá ọmọ kékeré tó máa bá wọn oil grease wọn kiri. Bó ṣe wà yìí, tẹ́ bá pé 80 years, ẹ lè lò ó. Mo dẹ̀ fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yín pé ẹ máa dóbò, ẹ wò pé ẹ́ ṣẹ́yìn lẹ ṣe báyìí dóbò at age of 80. Tẹ́ bá gbé kinní ìlú ra, nǹkan táwọn bàbá wa bá wá ń lò láyé àtijọ́ nìyẹn, tí ẹ máa gbọ́ pé bàbá 100 years ṣẹ̀ṣẹ̀ bí ọmọ, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́yàwó kékeré, tíyàwó kékeré á máa sọ pé ilé fi bàbá báyọ̀ ṣeré. Ọmọ kékeré tó lòun ò lè farúgbó báyọ̀ ṣeré, kí ló gbádùn lára arúgbó? Okó ni arúgbó do dáadáa ni. Ẹ mọ̀ pé oògùn gan ló kó ní dídó lọ́tọ̀, ogun ni. So wọ́n gbọ́ṣẹ́ wò dáadáa. Táwọn bàbá yẹn bá ti lọ sóko tó dé, wọ́n á bu àgúnmu, wọ́n á gbẹlura, wọ́n á sùn sórí àga àwọn àgbà yẹn. Tó bá máa jí báyìí, egungun wọn á dìde gbìgbìgbìgbì. Tó bá wọlé lálẹ́ kọ́sùn lálẹ́ báyìí, àwọn bàbá ń lọ dóbò nìyẹn, látara pé wọ́n ti lo àwọn àgbo gidi. Kò sí pé ń rowọ́ níṣọ́, kò sí pé ń fa ẹ̀fọ́rí fúnyàn, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Tẹ́ bá gbọ́dọ̀ wò ló bìyàn kẹrẹ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra big size, ẹ lè ra small size, kẹ́ fi gbọ́ iṣẹ́ wò, kẹ́ fi wo bó ṣe rí. Mo fẹ́ mú small size ẹ̀ wá ni. Kẹ́ fi ṣe kí ni mo pè é, kẹ́ fi gbọ́ iṣẹ́ wò, kẹ́ fi wo bó ṣe rí. Ah, big size ni mo tún mú. Kẹ́ fi wo bó ṣe rí. Ẹ small lélẹ̀, small size ẹ̀ lélẹ̀. Tẹ́ bá lò wò, at least small size yìí kì í ṣe nǹkan tẹ́ máa lò tán. Kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ pé dóbò tó ẹ̀ lè lò tán lóṣù 3, because one spoon ní lọ́sẹ̀, one spoon ní. Ẹ̀yẹ́ ṣàgbélura síbẹ̀, kẹ́dẹ̀ máa gbádùn lọ lókù. Anytime tára yín bá ti dìde báyìí, ó máa ṣiṣẹ́ to your taste. Òun ni iléeṣẹ́ TL ló ṣe. Bákan náà, àgúnmu jẹ̀díjẹ̀dí, jẹ̀dí ò mọ Lady K, jẹ̀dí ò mọ Ìgbòho, jẹ̀dí ò mọ media.
Ṣé jẹ̀dí mọ Lady K? Ṣé ó mọ̀ gbòó ni? Kò mọ̀ gbòó, kò mọ̀ Lady K. Jẹ̀dí ò mọ bàbá mi Májàsọ́lá. Owó ní jẹ̀díjẹ̀dí, small size lélẹ̀, big size ni. Gbogbo jẹ̀díjẹ̀dí tó ti payé lóko, gbogbo jẹ̀díjẹ̀dí tó ń jẹ́ kẹ́yìn ìròyìn, tó ń jẹ́ kí sàlẹ̀ ẹnu kọ yín, tó ń jẹ́ kẹ́ máa yàgbẹ́ pin, tó ń jẹ́ kẹ́ máa yàgbẹ́ ẹ̀jẹ̀, tó ń fara egungun kíkan fún yín, ohun tẹ́ máa lò lélẹ̀ tó máa bá yín flush ẹ̀ dànù. Àgbo jẹ̀díjẹ̀dí tó gbásìkì, tó mú yes. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, sí gbogbo wo lẹ̀ ń face? Kí ló ń ṣẹlẹ̀ ẹ́ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run? Kí lẹ̀ ń là kọjá? Kí lẹ̀ ń face? Kí ló ń bà yín lẹ́rù? Ẹ má jẹ́ kẹ́rù báyìí, nítorí Jehovah ń bẹ láàyè. Ẹ̀rù kò ṣe kí ni, kò sí nínú ọkọ̀ wa. Òun ní, òun ní, kò sí bẹ̀rù, kò sí fòyà. Ọ̀nà tó dí yẹn máa là. Ogun tó ń dẹ́rù báyìí yẹn máa ṣẹ́ nípasẹ̀ àdúrà. Ó máa ṣe kí ni mo pè é? Ó máa ṣẹ́. Gbogbo ogun tó ń halẹ̀ mọ́ yín, gbogbo ogun tó ń bá yín fínra, gbogbo ogun tó ń sọ wípé òun jẹ́ bákan yẹn, gbogbo ẹ̀ ló máa ṣí, ló máa ṣẹ́. Ọ̀nà tó dí yẹn ó máa là. Ire á tó yín lọ́wọ́. Aláàánú níbi tí ẹ̀rọ kàn sí àwa yín rí, olùrànlọ́wọ́ á dìde fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe business tí business yóò lọ déédéé, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Àwọn spiritual something tẹ́ máa lò, gbogbo ẹ̀ ló kún bíbà. Gbogbo ẹ̀ ló ṣe kí ni, ló kún bíbà. Ẹ̀yin tẹ́ nígbàgbọ́ nínú Jésù Kristi ọmọ Ọlọ́run, tẹ́ nígbàgbọ́ nínú Kristi wípé òun lọ́ba, ẹ pé Lady K fún anything tẹ́ bá ń dojúkọ. Jésù ló máa ṣe, kì í ṣe èmi. Tó bá dẹ̀ jẹ́ pé àrìnàkore náà ni ó wà, ẹ̀bẹ̀ àwọn àgbà, àwọn nǹkan ìtúwọ́, àwọn nǹkan téèyàn lè lò láti fi tú ọwọ́ ayé kúrò lára ẹ̀, láti fi ká ojú ayé, àwọn nǹkan ẹ̀yọ́nú tó jẹ́ àwọn nǹkan tẹ́ máa wẹ̀ sára gbogbo àwọn tó ń kórìíra yín, gbogbo àwọn tó ń kọra mọ́ yín níbi iṣẹ́, gbogbo àwọn tó ń parọ́ mọ́ yín, gbogbo ẹ̀ máa dópin. Wọ́n á rí yín, wọ́n á yọ́nú sí yín. Ọmọdé á yọ́nú sí yín, àgbàlagbà á yọ́nú sí yín. Ẹ bá ṣe kí ni, ẹ bá ràánú gbà, ẹ bá rọ́nà lọ. Gbogbo àwọn iṣẹ́ lóríṣiríṣi, kì í ṣe gbogbo ẹ̀ la lè kà tán lórí social media. Ó wà ní bíbá nítorí àwọn aláìní gbàgbọ́ ẹ, ó wà ní bíbá yìí. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí oil àánú, oil ìṣẹ́gun, gbogbo ẹ̀ náà wà available, including brain tonic, ó wà available. Òun ni oil lásán kọ́, iṣẹ́ ló wà nù ẹ̀. So gbogbo ìtẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Tó bá dẹ̀ jẹ́ àwọn lọ́fíńdà náà ni, àwọn lọ́fíńdà lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi ńláńlá, gbogbo ẹ̀ ló ṣe kí ni, ló kún bíbá. Holy Michael wà, ọ̀nà ńlá wà, back to sender wà, Miss Paris wà, 77 wà, èwo ló tún wà bẹ́ẹ̀, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó kún bíbá. Ìtẹ́ bá ti fẹ́, ẹ̀yin ẹ pè mí. Kò sí country tí mi ò lè bá yín send sí. Mo send perfume sí America, mo send sí UK. Ẹ gbọ́, màá bá yín send, á deliver successful successful. Ẹ máa gbà nǹkan yín. Kò sí contraband nínú ayé títí wa, àbí bẹ́ẹ̀ kọ́? Abẹ́rẹ́ alọ́kọ́nà òkú tó dé. Àwa ò gbé contraband. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá ti nífẹ̀ẹ́ sáwọn iṣẹ́ wọ̀nyẹn, iṣẹ́ wà lóríṣiríṣi. Ẹ̀yin contact mi. Ẹ̀yin tẹ́ bá need anything spiritual items, ẹ̀yin ṣáà ti contact mi. WhatsApp number tẹ́ máa fi get mi, òun ló wà bẹ́ẹ̀. Tó bá dẹ̀ tó wá jẹ́ pé aṣọ lẹ fẹ́ bá mi rà, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi alálùbáríkà, ẹ ní wọ àkísà kẹ́yìn aṣọ. Mo láwọn aṣọ lóríṣiríṣi, àwọn fine fine wears, àwọn fine fine wears. Àwọn tó ti ń bá mi rajà ló lè sọ. Mo láwọn customer mi tó yẹ pé wọ́n ti bá mi rajà more than five times nígbà níṣe tí mo bẹ̀rẹ̀ ọjà aṣọ yìí. More than five times wọ́n ti bá mi rajà. Kọ́ ló kó bá mi ṣe dáadáa fún wọn. Mo lẹ́ni tó ti bá mi rajà lẹ́ẹ̀mejì, mo lẹ́lẹ́mẹ́ta, nítorí pé kí ni, wọ́n rí àwọn nǹkan tí mò ń tà wípé yes, they are all okay. That is why they keep on coming to patronize me. Ní agbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tí wọ́n patronize mi, ọba tó fi irun bàṣírí orí á máa bá mi bu àṣírí yín. Àṣírí yóò ní tú, ayé ò wá ní rí yìí sí òhò. Ẹ ní ṣẹ̀sí, ẹ ní ṣẹlẹ́yà, ẹ ní báwọn wà kísà kẹ́yìn aṣọ. Májẹ̀mú ibi kò ní ṣẹ lórí ayé yín, ipa ayé kò ní ká yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Lady K Ìfẹ́ Olúwa Show, tẹ́ ẹ̀ patronize gbogbo nǹkan tí mò ń tà, because tẹ́ bá patronize ẹni màá ti kó gbá wọlé. Ẹ jẹ́ kí n mọ̀ wípé yes, Jésù lọ́ba, Jésù lọ́ba. Ìyá wa ṣe kí ni, á bá mi máa fọhùn nínú ayé títí yín náà. Èmi ò nígbàgbọ́ nínú nǹkan méjì ju Jésù lọ. Mo máa ń sọ ní gbogbo ìgbà, òun ni mò ń sìn, òun ni mo gbójú mi lé tó sì ń bá mi ṣe. Òun la bá ní ṣe yọrí tó ń bá mi ṣe.
Á wá bá mi ṣe ti gbogbo yín náà lágbára Ọlọ́run. Ẹ̀ ní rí dààmú, ẹ̀ ní sunkún lórí àwọn ọmọ yín, ayé ò ní mú yín, ayé ò ní yọ̀ yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Lady K Ìfẹ́ Olúwa Show, gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi tẹ̀ ń bá mi rajà, ẹ̀ ní mọ bòjì ọmọ. Ẹ ṣé gan, mo really appreciate, mo mọ̀ lóore. Ojú wa ní tí gbogbo ẹ̀yin tẹ́ wá tí ì bá mi rajà, ẹ jọ̀ọ́, torí ọlẹ́wà bá mi rajà o. Gbogbo ẹ̀yin mummy, daddy tẹ́ bá wo program yìí, ẹ jọ̀ọ́, àwọn tẹ́yin náà bá tún mọ̀, ẹ bá mi share program fún wọn, because mi ní WhatsApp tí mo fẹ́ máa fi share káàkiri mọ́. Mi ò ní. Wọ́n ti gbé WhatsApp tí mo máa ń lò yẹn lọ. Mo ti lose contact a lot of people. Gbogbo contact tó so mọ́ WhatsApp yẹn ló bá WhatsApp yẹn lọ, ó bá lọ fẹ́fẹ́fẹ́. Wọ́n ban gbogbo ẹ̀ ní ban ni, kì í ṣe hacker. Tó bá jẹ́ hacker ni, màá rí gbà, because mo mail àwọn WhatsApp, wọ́n dẹ̀ reply mi páwọn làwọn ban ẹ̀. Wọ́n report SIM yẹn ni. Ẹni tó dẹ̀ ṣe oore ló ṣe mí, kò ṣe mí níbi. Àwọn tó lọ report SIM yẹn fún WhatsApp, ẹ ti mọ̀ pé WhatsApp ni mo ti ń get information. Táwọn èèyàn bá ṣe fídíò, WhatsApp yẹn lọ́ọ́ máa jù sí fún wa, tá a máa fi wá ṣe awareness kẹ́ máa wo ṣẹ́ ẹ̀ka o. Bó ṣe ṣe ní few weeks ago nìyẹn, tó lọ report YouTube Yorùbá World Media, tó fi bring it down. There is one of my beautiful sister náà, Àṣàkẹ́ TV, wọ́n report ẹ̀ lórí Facebook. Facebook fún ní kí tẹ̀ lọ fún sister mi. Sister mi yóò ṣàlè ṣe live lórí Facebook, wọ́n ban ẹ̀. Now WhatsApp ti tèmi, ọmọ pé bẹ́ẹ̀ lọ́ máa ṣe fídíò tó máa sáré send ẹ̀ sí, tá máa send, tá máa wá show ẹ̀ fún yín lórí program tá máa wá ṣe. Ọba kúkú ya ṣe kí ni, ọba lọ report WhatsApp, ọba block ẹ̀ pa. Ló bá di gbére ní WhatsApp bá lọ. Mo try láti lo SIM yẹn fi open another WhatsApp, àwọn WhatsApp ń sọ fún mi wípé àwọn ti ban nọ́mbà yẹn, wọ́n lè lo fún WhatsApp mọ́. Kẹ́ máa wo nǹkan tó ń ṣe. But mo ṣe ń continue àti máa send mail sí wọn ṣá, kọ́ lọ́ọ́ jẹ́ kó gbà. Tó bá gbà, fine. Tí wọ́n bá dẹ̀ gbà, kò sí wàhálà, oyè Ọlọ́run. Bẹ́ẹ̀ ni. So gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy tẹ́ bá wo program, ẹ jọ̀ọ́, ẹ má lẹ́jọ́ mi pọ̀. Gbogbo ẹjọ́ tí mo rò sí kò wọ 30 minutes. Ẹ bá mi share ètò yìí, ẹ bá mi fi fún gbogbo àwọn tájọ́ ṣe Yorùbá Nation, gbogbo àwọn tẹ́ bá mọ̀, because mi ní nọ́mbà anybody mọ́, àfàwọn kọ̀ọ̀kan tó ṣẹ̀ṣẹ̀ ń pè mí sí. So ẹ bá mi share fún wọn, ẹ bá mi pín káàkiri fún gbogbo àwọn tẹ́ bá mọ̀. Then ẹ bá mi fún wọn ní nọ́mbà mi náà. Nọ́mbà tí mo lò sí, WhatsApp number, òun ló wà lójú screen. But nọ́mbà yìí, mi ò fẹ́ kan burúkú lórí ẹ̀. Níṣe tí mo gbé síta ń sìn, mo ti block so many people. Ẹ má ju link sí mi, ẹ jọ̀ọ́. Ẹ dẹ̀ má gossip sórí fóònù mi, lágbájá àti lágbájájà, mi ò fẹ́, kò kàn mí ìyẹn bẹ́ẹ̀. Ẹ dẹ̀ má sọ pé ẹ Lady K, mo kàn ní kí n wá kí ẹni kí mi fún kí ni. Ẹ má wá kí mi síbẹ̀. You kí mi, I block you. Èèyàn tó fẹ́ ra ọjà mi, èèyàn tó fẹ́ bá mi ra ọjà mi, èèyàn tó fẹ́ fún mi lówó, èèyàn tó fẹ́ bá mi sọ̀rọ̀ gidi tó máa wúlò fún ògo Yorùbá Nation, àwọn tí mo fẹ́ lórí WhatsApp yẹn nìyẹn. So ojú òní ti wà. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. A tún máa fa yàtọ̀ láfíà, a tún máa fi pàdé. Ogun Boko Haram ò ní já wa, wọn ní so wá bí ẹran o. Ire o.